Lẹ́yìn tí Abdullahi parí eré ìdárayá tán ló bẹ́ sí kànga, ló bá kú pátápátá. Ọjọ́ Etí Friday òpin ọ̀sẹ̀ tó lọ yìí ní ìṣẹ̀lẹ̀ kàyééfì kan ṣẹlẹ̀ lágbègbè Ọlọ́jẹ̀ Estate nílùú Ìlọrin, níbi tí ọkùnrin kan, Alhaji Sulaimon Abdullahi, tí ọ̀pọ̀ èèyàn mọ̀ sí Kosia, ẹni ọdún 53, ti bẹ́ sí kànga. Òkú ẹ̀ ni wọ́n gbé jáde nínú omi ọ̀hún. Aláròye gbọ́ pé ọkùnrin tó jẹ́ òṣìṣẹ́ iléèwé gbogbonìṣe tìpínlẹ̀ Kwara, ìyẹn Kwara State Polytechnic, ló jí ní òwúrọ̀ kùtù ọjọ́ Etí Friday, ogúnjọ́ oṣù kínní ọdún yìí, tó sì lọ́ọ́ ṣeré ìdárayá gẹ́gẹ́ bí wọ́n ṣe ló máa ń ṣe lójoojúmọ́. Lẹ́yìn tó ń padà bọ̀ níbi tó ti lọ́ọ́ ṣeré ìdárayá yìí ni wọ́n ló bọ́ gbogbo ẹ̀wù ọrùn ẹ̀ sílẹ̀, ó sì lọ́ọ́ bẹ́ sínú kànga tó wà níwájú ilé ẹ̀, ṣùgbọ́n kò sẹ́nì kankan nítòsí lásìkò tó kó sínú omi náà tí wọn ìbá fi sáré dóòlà ẹ̀mí ẹ̀. Nígbà táwọn èèyàn yóò fi mọ̀ tí wọn yóò sì fi sapá láti yọ ọ́ jáde, ọkùnrin náà ti mumi kú. Òkú rẹ̀ ni wọ́n gbé jáde nínú kànga ọ̀hún. Èyí ló mú kí ọ̀pọ̀ àwọn tó gbọ́ síṣẹ̀lẹ̀ náà máa sọ pé ọ̀rọ̀ náà kì í ṣojú lásán. Wọ́n ní báwo lẹni tó lọ ṣeré ìdárayá tí kò sì ṣẹ̀ṣẹ̀ máa ṣe é yóò ṣe kúrò níbi tó ti ń ṣeré náà tí yóò sì wáá lọ kó sínú kànga tó wà níwájú ilé ẹ̀. Wọ́n ní ejò ọ̀rọ̀ náà lọ́wọ́ nú. Ṣá Aláròye gbọ́ pé wọ́n ti sìnkú olóògbé yìí nílànà mùsùlùmí. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.